Àwọn ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tó kàn báyìí.
Ọlọ́run ṣeun fún ọ̀rọ̀ rẹ̀ wípé a lè borí ibi pẹ̀lú ire nígbà tí kò bá tiẹ̀ yé wa rárá, tó sì ń dùn wá gidi tó bẹ́ẹ̀ tí a ò lè faradà. A sì lè sọ wípé mo mọ̀ pé olùdáǹdè mi wà láàyè. Ó máa wù mí láti rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn lónìí, kì í ṣe ní ibí yìí nìkan, ṣùgbọ́n bóyá àwọn tí wọ́n wà lórí móhùnmáwòrán. Ẹ ti ní nǹkan kan tó jẹ́ ògidì ìjàmbá tàbí tó le tàbí tí kò dẹrùn tàbí tí kò dára tó ti ṣẹlẹ̀ sí yín. Ẹ sì ti bọ́ há. Ẹ ti há sí inú ibẹ̀ yẹn, kò yé mi mọ́, kò yé mi mọ́, kò yé mi mọ́. Ṣé ẹnìkan lè sọ fún Ọlọ́run lónìí pé ṣé ó mọ nǹkan kò yé mi, ṣùgbọ́n kò sí wàhálà. Mo fi fún ọ. Mo fi sílẹ̀ fún ọ. Ṣàlàyé rẹ̀ fún mi tí o bá fẹ́ ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n tí o ò bá ṣe bẹ́ẹ̀, mo nífẹ̀ẹ́ rẹ lọ́nàkọnà. Ó máa ń rẹ̀ mí láti kàn máa wo àwọn ènìyàn bí wọ́n ṣe ń ṣi ara wọn lọ́nà láìlópin. Mo ń gbìyànjú láti wòye àwọn nǹkan wọ̀nyí. Ẹ ṣé Ọlọ́run jẹ́ ọba aláṣẹ tàbí kì í ṣe ọba aláṣẹ? Ṣé èṣù nìyẹn tàbí ṣé ẹ mọ̀ ṣé a ti yàn wá tẹ́lẹ̀ tàbí a ò yàn wá, ṣé ẹ mọ̀ nǹkan? Ṣé ẹ sì mọ̀ tí ẹ bá kàn ń fẹ́ kẹ́kọ̀ọ́ kẹ́ ẹ sì dàgbà nínú Ọlọ́run tí ẹ sì ń tọ́ díẹ̀ nínú àwọn àkọ́rí wọ̀nyẹn lọ láti apá yẹn, nígbà náà ìyẹn da ẹ kọ́ gbogbo nǹkan tẹ́ bá fẹ́ kọ́. Ṣùgbọ́n jẹ́ kí n sọ nǹkan fún yín, ní kété tí ẹ bá ti bẹ̀rẹ̀ sí ní ní ìrúlójú ẹ ní láti máa lọ hòhò. Nítorí pé ìrúlójú kò wá láti ọ̀dọ̀ Ọlọ́run. Ẹ gbẹ́kẹ̀lé Ọlọ́run pẹ̀lú gbogbo ọkàn yín àti ẹ̀mí yín kí ẹ má sì gbójúlé ìmọ̀ ti ara yín. Ẹ mọ Ọlọ́run nínú gbogbo ọ̀nà yín, yóò sì mú kí ọ̀nà yín tọ́. Ẹ lè ronú nípa àwọn nǹkan tó bí ẹ bá ṣe fẹ́ tó, ṣùgbọ́n tí ẹ bá ti bẹ̀rẹ̀ sí ní ní ìrúlójú ẹ ní láti jù ú sílẹ̀ gẹ́gẹ́ bí ànàmọ́ tó gbóná. Kí ẹ sì kọjá lọ. Ṣé ẹ mọ̀, mo ní ìmọ̀lára wípé àwọn òmìnira kan ń bọ̀ fún àwọn èèyàn kọ̀ọ̀kan. Ẹ ṣáà mọ̀. Mo ní ìmọ̀lára ìyẹn lóòótọ́, mo lérò pé àwọn kọ̀ọ̀kan wà lóde òní tó jẹ́ pé ẹ gbọ́ mi, eléyìí ni. Òun nìyí, òun nìyí, á inú èṣù ò dùn o. Torí pé ó fẹ́ pa wá lára kó wá fi wá pamọ́ sínú ìyẹn. Fún ìyókù ayé wa, ṣé ẹ lè wòye? Nǹkan tí ayé mi ò bá yọrí sí, nǹkan tí ayé tí yín ò bá yọrí sí. Tó bá jẹ́ pé ẹ kàn ṣáà wà nínú ìkorò, Ọlọ́run ṣeun fún ọ̀rọ̀ rẹ̀. Wípé a lè borí ibi pẹ̀lú ire nígbà tí kò bá tiẹ̀ yé wa rárá, tó sì ń dùn wá gidi tó bẹ́ẹ̀ tí a ò lè faradà. A sì lè sọ wípé mo mọ̀ pé olùdáǹdè mi wà láàyè. Nǹkan náà nìyí, mo mọ̀ pé Ọlọ́run fẹ́ràn wa tó bẹ́ẹ̀ gẹ́, débi pé ohunkóhun tí kò bá wọlé sínú ayé wa, ó máa jẹ́ kó ṣiṣẹ́ fún rere. Ó ní ètò rere kan, ó sì máa yọrí sí rere. Àsìkò ti tó fún àwọn kọ̀ọ̀kan nínú yín, mò ń sọ fún yín, ẹ ní àyànmọ́ kan. Eléyìí tó ní ìràwọ̀ wúrà lórí rẹ̀. Àsìkò sì ti tó fún yín láti ṣe okòwò Ọlọ́run, kí ẹ sì dẹ́kun ṣíṣe ìranù ní ibùdó èṣù tí ẹ̀ ń mú inú rẹ̀ dùn lójoojúmọ́. Olúwa ràn mí lọ́wọ́ láti ṣe eléyìí dáadáa. Mi ò ní béèrè ìdí rẹ̀. Sọ fún mi tó bá fẹ́ ṣe bẹ́ẹ̀, ṣùgbọ́n mi ò ní dáàmú láti wà ní ibùdó burúkú tí. Kí ló dé? Kí ló dé tí mi ò rí ìgbéga yẹn gbà? Kí ló dé tí òun rí gbà kò tọ́ sí rárá? Kí ló dé tẹ́mi ò rí gbà? Kí ló dé tí wọn ò ṣe fìwé pè mí síbi ayẹyẹ náà? Kí ló dé tí òun rí ìwòsàn tí èmi dẹ̀ ṣì ń ṣàìsàn? Ṣé ẹ mọ̀ nǹkan, èèyàn kan ni yín? Ọlọ́run sì ní ètò ẹlẹ́ni kọ̀ọ̀kan tí àgbàyanu ńlá fún ayé yín. Àwọn ohun ìjìnlẹ̀ wà tí Ọlọ́run máa ń fi hàn wá, ṣùgbọ́n àwọn nǹkan mìíràn wà tí kò lè láéláé yé wa. Àfìgbà tí a bá dé ọ̀run, ìyẹn sì bá mi lára mu. Àní lóòótọ́ bá mi lára mu torí pé mo kàn gbàgbọ́ pé tí Ọlọ́run bá fẹ́ kí n mọ̀, ó máa sọ fún mi. Mi ò ní ya ara mi ní wèrè nípa gbígbìyànjú láti ṣe àwárí nǹkan tí kò sí ìdáhùn fún.
Àwọn ọ̀nà Ọlọ́run jinlẹ̀. Àwa má rídìí. Bíbélì sì sọ ní Róòmù orí 11 pé ó kọjá ṣíṣe àwárí. Róòmù orí 11 ẹsẹ̀ 23, ọlá àti ọgbọ́n àti ìmọ̀ ti Ọlọ́run má kúkú jinlẹ̀ púpọ̀ o, kò ṣeé mọ̀. Àwa márìdí ní ìdájọ́ rẹ̀, àwọn ìpinnu rẹ̀, iṣẹ́ rẹ̀ tayọ ohun tí ẹ̀dá lè tú wò, ìyẹn àwọn ọ̀nà rẹ̀, àwọn ètò rẹ̀, àtàwọn ipa rẹ̀. Ẹ jẹ́ ká kàn gbájúmọ́ ìdúróṣinṣin wa nígbà tí a bá ní àwọn ìṣòro. Ní Hébérù orí 12 ó sọ wípé a máa ní àwọn àkókò mímì nínú ayé wa. A sì máa la àwọn àkókò kan kọjá tó jẹ́ pé gbogbo nǹkan tó ṣe é mì ni a máa mì títí di ìgbà tí ohun tí kò ṣe é mì nìkan ni yóò ṣẹ́kù sílẹ̀. Ṣé ẹ sì mọ nǹkan tí ó máa ṣẹ́kù sílẹ̀ nígbà tí a bá ti mì gbogbo nǹkan tí ó ṣe é mì tán? Ọlọ́run máa wà síbẹ̀. Ọlọ́run máa wà síbẹ̀. Mo fẹ́ràn ìtàn yìí nínú ìwé Dáníẹ́lì nípa Ṣádraki, Méṣákì àti Àbẹ́dínígò. Mo fẹ́ràn ìtàn yẹn, ó dáa gidi. Bí ọba burúkú yẹn ṣe sọ pé bí ẹ kò bá forí balẹ̀, ẹ máa lọ sínú iná ìléru. Wọ́n sì sọ pé mọ eléyìí ìwọ ọba. Tí Ọlọ́run wa bá lè gbà wá, ó dára bẹ́ẹ̀. Ṣùgbọ́n bí bẹ́ẹ̀ kọ́, a kò ní forí balẹ̀ fún ọ. Àmín. Mi ò rò rárá fún ìṣẹ́jú kan wípé wọ́n ṣiyèméjì rárá pé bóyá Ọlọ́run ní agbára láti tú wọn sílẹ̀. A mọ̀ pé Ọlọ́run lè ṣe ohunkóhun tí ó bá fẹ́ ṣe. Àmín. Tí ìdálẹ́bi kan bá sì wà ní ibikíbi, ó dájú pé kì í ṣe Ọlọ́run ọ̀dọ̀ wa ni ó wà, ṣùgbọ́n mo tiẹ̀ faramọ́ ìyẹn. Mi ò bínú sí ara mi torí mi ò pé mò ń dìde ní ojoojúmọ́, mo sì ń ṣe nǹkan tí agbára mi lè ṣe. Ọlọ́run sì mọ nǹkan tó máa rí gbà nígbà tí ó mú mi. Mo sì ń dàgbà lójoojúmọ́, bẹ́ẹ̀ sì ni ẹ̀yin náà. Ẹ dẹ́kun fífi ayé yín ṣòfò nípa bíbínú sí àwọn ọ̀tá yín, bíbínú sí ara yín, bíbínú sí Ọlọ́run, bíbínú sí èṣù. Ẹ gba ayọ̀ kí ẹ sì borí inú bíbí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan ni ó wà tó jẹ́ pé a ò mọ ìdáhùn sí wọn. A sì lè wá sí ìkóríta kan tí a kàn ti máa sọ wípé ṣé o mọ̀ nǹkan Ọlọ́run? Mo gbẹ́kẹ̀lé ọ. Mi ò ní gbogbo èsì náà, ṣùgbọ́n mo gbẹ́kẹ̀lé ọ. Ó dára púpọ̀ sí i láti sọ pé ràn mí lọ́wọ́ láti ṣe eléyìí dáadáa, dípò sísọ pé kí ló dé tírú eléyìí fi ń ṣẹlẹ̀. Mọ eléyìí ìwọ ọba, bí Ọlọ́run wá bá fẹ́ láti gbà wá, ó máa gbà wá. Ṣùgbọ́n bí bẹ́ẹ̀ kọ́, a kò ní forí balẹ̀ fún ọ. A kò ní forí balẹ̀ fún ọ. A nílò àwọn Kìrìsìtẹ́nì díẹ̀ sí lóde òní tí wọn ò ní yí padà. Ẹ gbọ́ mi, tí ẹ bá ní láti ṣe nǹkan kan tó jẹ́ àìṣòótọ́ láti di iṣẹ́ yín mú, nígbà náà ẹ ní láti jáde kúrò nínú ibẹ̀ yẹn kí ẹ sì gbẹ́kẹ̀lé Ọlọ́run láti fún yín ní iṣẹ́ mìíràn. Ẹ má ṣe yí padà nínú ìṣòótọ́ yín, ẹ má ṣe yí padà nínú ìwà rere yín. Ẹ dìde sókè kí ẹ sì sọ wípé Kìrìsìtẹ́nì ni mí, mi ò sì gbàgbọ́ wípé nǹkan yẹn dára. Ẹ sì dáríjì mí, ṣùgbọ́n mi ò lè ṣe é. Mo sì lè ṣèlérí fún yín, tí ẹ bá gbé ìgbésẹ̀ ìgbàgbọ́ bí irú ìyẹn nítorí ìbáṣepọ̀ yín pẹ̀lú Ọlọ́run, ó máa fún yín ní nǹkan kan tí ó tún dára ju eléyìí tẹ́ pàdánù lọ. Nítòótọ́ màá tẹ̀síwájú láti sọ wípé ní ẹ̀kọ̀ọ̀kan àwọn nǹkan wọ̀nyẹn jẹ́ ìdánwò láti rí bóyá a ti ṣetán lóòótọ́ fún ìgbéga tí à ń béèrè lọ́wọ́ Ọlọ́run. Ẹ̀yin mélòó lẹ ti ní kí Ọlọ́run ṣe díẹ̀ sí nínú ayé yín? Ẹ ṣe mọ̀ nǹkan, ó ṣeéṣe kí ẹ ní láti yege nínú ìdánwò kan. Bóyá kìí ṣe púpọ̀, ó dáa. Àbá Pétérù kìíní orí 4 sọ pé ẹ má ṣe jẹ́ kó yà yín lẹ́nu nípa àwọn nǹkan búburú wọ̀nyí tí ó ń ṣẹlẹ̀ láti dán ìmúnádóko yín wò. Ẹ má ṣe bí ẹni pé nǹkan àjèjì àti nǹkan tí ojú òrìrí ló ń ṣẹlẹ̀ sí yín. Kí ọmọdé gan tiẹ̀ tó gba ìgbéga láti kíláàsì kẹfà dé kíláàsì keje máa gba àwọn ìdánwò àṣekágbá kọ̀ọ̀kan. Ẹnikẹ́ni ò mọ nǹkan tí wọ́n mọ̀ àfìgbà tí wọ́n bá tó dán wò. Ẹnikẹ́ni.
Ẹnikẹ́ni ò mọ nǹkan tí wọ́n máa ṣe. Bẹ́ẹ̀ ni, ẹ yin Ọlọ́run, mo gbẹ́kẹ̀lé Ọlọ́run, mo ní gbogbo ìgbẹ́kẹ̀lé mi nínú Ọlọ́run. Mo rò pé lẹ́ẹ̀kọ̀ọ̀kan nígbà tí a bá ń yí padà nípa ìṣòtítọ́ wa, a ò kì í mọ nǹkan tí à ń pàdánù nípa ọjọ́ iwájú wa. Tí ẹ bá fẹ́ ní ìgbéga, Ọlọ́run ní láti mọ̀ wípé òun lè fi ọkàn tán yín. Àmín. Báwo sì ni a ṣe fẹ́ mọ ìyẹn? Kódà ní Deuteronomy orí 8, ó sọ fún àwọn ọmọ Ísírẹ́lì, mo mú yín gba gbogbo ọ̀nà yìí láti rẹ̀ yín sílẹ̀, láti dán yín wò, láti rí i bóyá ẹ máa pa àwọn òfin mi mọ́ tàbí bẹ́ẹ̀ kọ́. Ó mú wọn gba ọ̀nà inú aginjù. Ọ̀nà kan wà tí ó yá fún wọn láti gbàdé ilẹ̀ ìlérí. Ṣùgbọ́n Bíbélì sọ wípé Ọlọ́run mọ̀ọ́mọ̀ mú wọn gba ọ̀nà tí ó gùn tí ó sì le, láti rẹ̀ wọ́n sílẹ̀, láti dán wọn wò, láti rí i bóyá wọ́n máa pa òfin rẹ̀ mọ́ tàbí bẹ́ẹ̀ kọ́. Lẹ́yìn náà ó sọ pé kí n lè mú yín lọ sí ilẹ̀ tí ó ń ṣàn fún wàrà àti oyin àti gbogbo nǹkan rere tí ẹ lè wòye. Torí náà nígbà tí a bá ń la àwọn àkókò ìṣòro kọjá tí a sì dán wa wò, ìgbéga ni ó máa ń sábà jẹ́ àbáyọrí Ọlọ́run. Ìgbéga ni ní gbogbo ìgbà. Mo sì ń gbà yín níyànjú lónìí wípé tí ẹ bá ń la nǹkan kan tí ó le kọjá, ẹ ṣe nǹkan tí ẹ̀yin mọ̀ ní ọkàn yín pé ó tọ̀nà. Ọlọ́run sì máa wá gbé yín ga ní àkókò tó tọ̀nà. Báwo nìyẹn ṣe ń gbani níyànjú tó? Gálátíà orí 6 ẹsẹ̀ 9, kí a má ṣe jẹ́ kí ó sú wa láti ṣe rere. Láti máa ṣe rere. Nítorí nígbà tí ó bá yá, ní àkókò tí a yàn, ẹ ó kórè rẹ̀ bí ẹ kò bá jẹ́ kí ó rẹ̀ yín, sá kúrò tàbí sọ̀rètí nù. Àmín. Tí a bá fi ìgbẹ́kẹ̀lé wa sínú Ọlọ́run tí a sì ń túbọ̀ tẹ̀síwájú. Orí mi ò, ó máa dára gidi o. Hallelujah o. Ó máa dára gidi. Ṣé ẹ mọ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan, a máa ń ní ìtakò látọ̀dọ̀ àwọn ènìyàn. Ọ̀tá lè lo àwọn ènìyàn láti takò wá kí wọ́n gbìyànjú láti kó ìrẹ̀wẹ̀sì bá wa. Ó máa ń le lẹ́ẹ̀kọ̀ọ̀kan nígbà tí ẹ bá nílò ìgbaniníyànjú lóòótọ́, ṣùgbọ́n tó jẹ́ pé gbogbo nǹkan tẹ̀ ń rí ni ìrẹ̀wẹ̀sì. Ó máa ń le lẹ́ẹ̀kọ̀ọ̀kan nígbà tí ẹ bá ní ìmọ̀lára pé ẹ̀ ń gbé ìgbésẹ̀ ìgbàgbọ́ láti ṣe nǹkan tí ẹ gbàgbọ́ pé Ọlọ́run sọ wípé kí ẹ ṣe, tí gbogbo èèyàn sì ń sọ wípé kò yẹ kí ẹ máa ṣe. Ó lè jẹ́ àkókò ìpòrúru ọkàn gidi, ẹ ṣé mò ń gbọ́ látọ̀dọ̀ Ọlọ́run àbí bẹ́ẹ̀ kọ́? Mò ń sọ fún yín, màá yá kúkú tẹ̀lé Ọlọ́run, màá tẹ̀lé nǹkan tí mo gbàgbọ́ pé Ọlọ́run ní kí n sì rí pé mo ṣì í. Ju pé kí n tẹ̀lé ènìyàn, kí n sì má mọ̀ bóyá mo gbà tàbí mo ṣì í. Mátí orí 10 ẹsẹ̀ 17 sọ wípé ẹ kíyèsára lọ́dọ̀ àwọn ènìyàn tí ọ̀nà wọn àti ìwà wọn ni láti jẹ́ àtakò sí Ọlọ́run. Nítorí wọn yóò fà yín lé àwọn ìgbìmọ̀ lọ́wọ́, wọn yóò sì nà yín nínú ilé ìpàdé wọn. A ní láti kíyèsára nípa dídarapọ̀ mọ́ àwọn ènìyàn tí wọn ò mọ Ọlọ́run. Ṣé ẹ wà ń bẹ̀ yẹn? Orin Dáfídì orí 1 ẹsẹ̀ 1 sọ wípé ẹ má gba ìmọ̀ràn lọ́dọ̀ àwọn aláìgbàgbọ́. Àwọn ẹ̀mí burúkú lè takò wá. A ti sọ ọ̀rọ̀ díẹ̀ nípa èṣù ní òpin ọ̀sẹ̀ yìí. Mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọn ò fẹ́ràn láti máa ṣe ìyẹn, ṣùgbọ́n màá jẹ́ aláìnáání nínú ojúṣe mi fún Ọlọ́run tí mo bá fi yín sílẹ̀ láti máa gbé nínú ayé èrò irọ́ pípa wípé kò sí nǹkan tó ń jẹ́ èṣù. Olè máa ń wá láti pa, láti jalè àti láti parun. Ní Dáníẹ́lì orí 10, nǹkan kan wà tí Dáníẹ́lì ń gbàdúrà lé lórí, ó nílò òye nípa nǹkan kan. Tí ẹ bá sì ka ìṣẹ̀lẹ̀ náà, mi ò ní ka gbogbo rẹ̀ ní àkàtán. Ṣùgbọ́n bí ìtàn náà ṣe lọ ni wípé Ọlọ́run rán áńgẹ́lì kan pẹ̀lú èsì náà. Áńgẹ́lì náà sì ní ìrírí ìtakò látọ̀dọ̀ àwọn ẹ̀mí burúkú mìíràn tí wọ́n wà ní òfurufú láàrin ọ̀run àti ayé. Sàtánì ni à ń pè ní ọmọ aládé alágbára tójú ọ̀run. Ó máa ń jáde síta níbẹ̀ ní ojú òfurufú, ẹ ò sì lè rí pẹ̀lú ojú yín, ṣùgbọ́n ẹ lè ní ìmọ̀lára nǹkan tí ó ń ṣe. Ibí yìí ni a ti nílò ìmòye. Ibí yìí ni a ti ní láti gbára wa dì tí a sì ní láti jáfáfá. Ká kàn sọ pé ṣé ẹ mọ̀, mi ò mọ̀, nǹkan kan tọ̀nà níbí yìí ni. Mo.
Ẹ má tiẹ̀ gbìyànjú láti ṣàwárí nǹkan tó jẹ́ tí Ọlọ́run ò bá sọ fún yín. Torí pé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni ẹ máa máa ṣe ìdájọ́ nǹkan tẹ́ ò lẹ́tọ̀ọ́ láti ṣe. Ṣùgbọ́n ẹ kàn ẹ wò ó, tí kò bá ṣe yín dáadáa nípa rẹ̀, tí kò bá mú àlàáfíà dání, tó bá ń ṣe yín bẹ́ẹ̀ ni pé nǹkan kan ò wá pa, ẹ kàn ya gba ọ̀nà mìíràn lọ. Àmín. Kí n sọ tòótọ́, ìgbà àkọ́kọ́ tí mo lọ sínú irú ìpàdé báyìí eléyìí tó ti tó bí 40 ọdún sẹ́yìn. Àní wíwá tààrà kúrò nínú ìpéjọpọ̀ ilé ìjọsìn kan, mo rìn wọnú ìpàdé níbi tí àwọn èèyàn ti ń pariwo, tí wọ́n sì ń kígbe, tí wọ́n sì ń nawọ́ sókè, tí wọ́n ń pàtẹ́wọ́, tí wọ́n sì ń fò sókè sódò. Àní mo rò pé máa fò sókè wọnú ilé ìwòsàn àwọn wèrè ni. Bóyá ẹ sì ń wò mí lórí móhùnmáwòrán tí ẹ sì rò pé máa wá síbí lónìí, tí ẹ sì wá rí irú ẹni tí mo jẹ́ gangan lójúkorojú, mi ò mọ̀. Tàbí bóyá ẹnìkan ló mú yín wá, bóyá ṣe mọ̀. Ọ̀rẹ́ kan tàbí ìbátan kan ló mú yín wá tí ẹ sì wá jókòó síbẹ̀ bákan, àti pé bóyá ẹ wá ṣiyèméjì lórí gbogbo nǹkan wọ̀nyí, irú nǹkan bíi orí mi ò, ìyẹn dàbí, ṣe rí yẹn. Ó mọ́ mi lára láti máa kọrin láti inú ìwé orin tèmi. Ìyẹn náà dára. Ó jẹ́ nǹkan tó dára láti ṣe. Ṣùgbọ́n ọpẹ́ fún Ọlọ́run, kì í sábà ṣe gbogbo nǹkan ní oríṣi ọ̀nà kan náà. Àmín. Àti pé ẹ wá dàbí mi ò tiẹ̀ mọ̀ nípa iṣẹ́ ẹ̀mí mímọ́ náà gangan, nǹkan yẹn kàn dàbí nǹkan àbàmì, ẹ ṣáà gbà á. Mi ò mọ̀, ó ń bani lẹ́rù díẹ̀. Mi ò mọ̀ nípa ìyẹn o. Lẹ́yìn náà ó ti ń sọ̀rọ̀ nípa èṣù ní òpin ọ̀sẹ̀ yìí, mi ò sì fẹ́ràn ìyẹn náà gan. Ṣùgbọ́n nǹkan náà nìyí, ṣé ẹ mọ̀ nǹkan? Ìpàdé àkọ́kọ́ tí mo wà nínú rẹ̀ bíi tìyẹn. Ṣé ẹ mọ̀, apá kan ní ara mi lòdì sí i. Ṣùgbọ́n apá kan ní ara mi tún wà, apá ti ẹ̀mí mi. Mo mọ̀ wípé ó tọ̀nà. Mo mọ̀ wípé nǹkan kan wà níbẹ̀ torí pé ẹran ara mi ní àkókò líle pẹ̀lú rẹ̀. Ṣùgbọ́n inú ẹ̀mí mi ń dùn. Nítorí náà báyìí ni ìmòye ṣe máa ń ṣiṣẹ́. Àmín. A ò kàn lè. Mo kórìíra ẹ̀ nígbà tí mo bá bi ẹnìkan ní ìbéèrè kan tí wọ́n sọ wípé ẹ ṣò mọ̀ ní orí mi. Ibẹ̀ yẹn gan ni mi ò ti fẹ́ kí ẹ fún mi ní àlàyé. Ẹ jọ̀ọ́, ẹ má sọ nǹkan kan fún mi láti inú òkè orí yín. Mo ti ní gbogbo nǹkan tí ó wà ní òkè, tó wà ní àárín àtẹ́lẹ̀ tó wà ní ìsàlẹ̀ tèmi gan. Mo nílò nǹkan tó jinlẹ̀ díẹ̀ sí i. Ẹ jẹ́ ká lọ jinlẹ̀ sí i. Àmín. Torí náà àwọn ẹ̀mí òkùnkùn wà ní ojú òfurufú tí wọ́n ń dí áńgẹ́lì lọ́nà láti rékọjá pẹ̀lú ìdáhùn. Torí náà áńgẹ́lì tí ó lágbára jùlọ tó ń jẹ́ Máíkẹ́lì, tó jẹ́ ìkan nínú àwọn olórí àwọn áńgẹ́lì, tó túmọ̀ sí pé ó jẹ́ ẹni tí àṣẹ rẹ̀ ga jùlọ láàárín àwọn áńgẹ́lì. Òun ni a rán. Wọ́n sì ṣẹ́gun àwọn ẹ̀mí òkùnkùn náà tí wọ́n wà ní agbègbè yẹn. Ìdáhùn sì wà rékọjá lọ sọ́dọ̀ Dáníẹ́lì. Báyìí, ní gbogbo ìgbà náà Dáníẹ́lì wà ní ayé tó ń gbàwẹ̀, tó ń gbàdúrà, tí kò sì mọ ìdí kankan tí kò fi rí èsì àdúrà rẹ̀ gbà. Ábà! Ábà! Lẹ́ẹ̀kọ̀ọ̀kan ìdáhùn kan ṣoṣo tí ẹ máa rí gbà ni pé kí ẹ ṣáà máa ṣe lọ. Mo ní lẹ́ẹ̀kọ̀ọ̀kan ìdáhùn kan ṣoṣo tí ẹ máa rí gbà ni pé ṣáà máa ṣe lọ. Kàn máa túbọ̀ fífúnni, máa túbọ̀ nífẹ̀ẹ́ Ọlọ́run, máa túbọ̀ sin Ọlọ́run, máa túbọ̀ dúpẹ́, máa túbọ̀ hùwà rere. Máa túbọ̀ sọ pé Ọlọ́run ràn mí lọ́wọ́ láti ṣe dáadáa. Ràn mí lọ́wọ́ láti ṣe eléyìí dáadáa. Ẹni ẹ Joyce, mo ní ìṣòro kan, mi ò sì mọ nǹkan tí mo máa ṣe. Eléyìí ni ìmọ̀ràn mi tó dáa jùlọ. Nígbà tí ẹ ò bá mọ nǹkan tí ẹ máa ṣe, ẹ túbọ̀ máa ṣe nǹkan tí ẹ mọ̀ ọ́n ṣe. Àwọn díẹ̀ nínú yín ní àwọn ìṣòro ńláńlá, ṣùgbọ́n ẹ wà níbí lónìí, ìṣẹ́gun kan nìyẹn. Mo sì gbàgbọ́ pé Ọlọ́run fún yín ní àwọn ìdáhùn kọ̀ọ̀kan tó máa ràn yín lọ́wọ́. Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ kan fún yín lékè gbogbo rẹ̀, ohun yòówù tí ì bá jẹ́. Ọlọ́run dára. Ní Gálátíà orí 5 ẹsẹ̀ 17 ó sọ wípé torí pé àwọn èròǹgbà ẹran ara tako ti ẹ̀mí mímọ́.
Torí náà ẹran ara tiwa gangan máa tako nǹkan tí Ọlọ́run sọ fún wa pé ká ṣe. Ṣé ẹ mọ̀, nínú ẹ̀mí mi mo lè fẹ́ dìde láàárọ̀ kí n sì gbàdúrà kí n sì lo àkókò pẹ̀lú Ọlọ́run, ṣùgbọ́n ẹran ara mi máa sọ wípé mo fẹ́ wà lórí ibùsùn síbẹ̀. Bóyá nínú ẹ̀mí mi mo lè rò pé mo fẹ́ jẹ àwọn oúnjẹ afáralókun tó dára àti ẹ̀fọ́ díẹ̀, ṣùgbọ́n ẹran ara mi máa sọ wípé mo fẹ́ jẹ àkàrà òyìnbó. Pẹ̀lú yìnyín aládùn àti adùn ṣokoléètì àti òróró aládùn. Àní a ní láti mọ̀ wípé àtakò wà nínú ayé. Pọ́ọ̀lù ní gbogbo ìgbà tí mo bá fẹ́ ṣe nǹkan tó dára, kì í dàbí ẹni wípé mo lè ṣe é. Nǹkan tí mo fẹ́ ṣe mi ò lè ṣe, nǹkan tí mi ò fẹ́ ṣe ni mo máa sábà ṣe. A wà lójú ogun, ìjà kan tí ẹwà tó ṣẹlẹ̀ láàárín ẹ̀mí yín àti ẹran ara yín. Ṣùgbọ́n ìròyìn rere, Pọ́ọ̀lù sọ nínú ìwé Gálátíà, ẹ máa rìn nínú ẹ̀mí, ẹ ò sì ní mú ìfẹ́kúfẹ̀ẹ́ ti ẹran ara ṣẹ. Ẹ ò ní láti máa bá ẹran ara yín jà ní gbogbo ìgbà. Ẹ kàn ṣáà gbájúmọ́ títẹ̀lé ẹ̀mí mímọ́. Tí ẹ bá sì gbájúmọ́ títẹ̀lé ẹ̀mí mímọ́, ẹ máa máa pàpà wọnú ìfẹ́ Ọlọ́run fún ayé yín lọ ni. Lẹ́yìn náà, ní ìparí, Ọlọ́run gan máa takò wá lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Bẹ́ẹ̀ ni o. Pétérù kìíní orí 5 ẹsẹ̀ 5, nítorí Ọlọ́run lòdì sí àwọn onígbéraga, aláfojúdi, aláìnítẹríba, ajọra ẹni lójú, àwọn afọ́nu. Ó sì máa ń takò wọ́n, ó máa ń já wọn kulẹ̀, ó sì máa ń borí wọn. Ṣùgbọ́n ó ń fi oore ọ̀fẹ́ fún onírẹ̀lẹ̀. Ṣé ẹ mọ̀ àwọn nǹkan kan wà nínú ayé mi tí mò ń gbìyànjú gidigidi wípé kí ó ṣeé ṣe? Ìtakò, ìtakò, ìtakò. Mo sì ń bá èṣù wí, mo bá ọ wí Sàtánì, mo bá ọ wí kúrò lójú ọ̀nà mi. Mo sì rí wípé díẹ̀ nínú àwọn nǹkan wọ̀nyẹn kì í ṣe èṣù ni ó ń takò mí o. Ọlọ́run ni. Nítorí pé mò ń gbìyànjú láti ṣe àwọn nǹkan kọ̀ọ̀kan tí kò yẹ kí n máa ṣe. Ọlọ́run ò sì ní gbà fún mi láti ṣe wọ́n. Torí náà ẹ ní ìtakò tí ó ń wá láti oríṣiríṣi àwọn ọ̀nà. Àdúrà tí ó sì dára jù láti gbà ni wípé Ọlọ́run ràn mí lọ́wọ́ láti ṣe léyìí dáadáa. Ó dà, nǹkan kékeré kan tó kẹ́yìn tí mo fẹ́ sọ fún yín. Àìsí ìpèníjà túmọ̀ sí àìní ìyípadà. Ní tòótọ́, akọ́nimọ̀ṣẹ́ mi sọ ìyẹn fún mi ní ọ̀sẹ̀ tó kọjá. Nígbà tí ó gbé nǹkan kan fún mi tí ó wúwo ju eléyìí tí ó gbé fún mi ní àtẹ̀yìnwá lọ. Mo sọ wípé, ò ń ṣe àwàdà bákan ni àbí? Ó ní àìsí ìpèníjà túmọ̀ sí àìní ìyípadà. Mo sì rò pé màá gba ìyẹn màá fi wàásù. Mo máa ń sábà wá ohunkóhun tí mo lè fi wàásù ni. Ṣùgbọ́n ṣé ẹ mọ̀ lótìtọ́ àti lódodo? Gẹ́gẹ́ bí ẹ ṣe lè rí àgọ́ ara yín tó ń yí padà, bí ẹ ṣe ń ṣeré ìdárayá, tàbí ẹ lè rí ara yín tó ń kéré sí bí ẹ ṣe ń dẹ́kun oúnjẹ àjẹjù tàbí ohunkóhun tí kò bá jẹ́. Iye kan máa ń sábà wà tí ẹ ní láti san ní apá ibí yìí fún àǹfààní tí ó wà ní apá ibí yìí. Nǹkan tí a sì nílò sí nìyí, a nílò àwọn ènìyàn tí wọ́n ṣetán láti fi nǹkan kan ṣe ìdókòwò ní ìsinyìí, láti ní nǹkan kan níbí yìí. Kì í ṣe àwọn ènìyàn tí wọ́n kàn fẹ́ ní ìdẹ̀rùn ní ìsinyìí tí wọn ò sì bìkítà nípa nǹkan tó máa ṣẹlẹ̀ ní ìkẹyìn. Ní ìkẹyìn máa wá. Nǹkan tó sì dára jù fún gbogbo wa láti ṣe ní kí á jẹ́ kí Ọlọ́run darí wa kí ó sì tọ́ wa sọ́nà gẹ́gẹ́ bí ètò rẹ̀ fún ẹnì kọ̀ọ̀kan wa. Tí ó bá sì rọrùn, ẹ hó fún ayọ̀, ṣùgbọ́n tí kò bá rọrùn, ẹ mọ̀ wípé Ọlọ́run ń ṣètò nǹkan kan tó dára. Kí ẹ kàn. Àdúrà àkọ́kọ́ tí ẹ máa gbà ní Ọlọ́run, ràn mí lọ́wọ́ láti ṣe léyìí dáadáa. Tó bá sì fẹ́ sọ ìdí ẹ̀ fún mi ó dára, ṣùgbọ́n bí bẹ́ẹ̀ kọ́, mi ò ní láti mọ̀. Mo gbẹ́kẹ̀lé ọ lọ́nàkọnà, á bá ẹ fún Ọlọ́run ní ìyìn. Ẹ gbogbo wa ni a máa ń dojúkọ ìtakò àbí bẹ́ẹ̀ kọ́? Ṣùgbọ́n Bíbélì sọ wípé àwa ju aṣẹ́gun lọ nípasẹ̀ Kristi. Ṣé ẹ mọ̀ ohunkóhun tí ẹ lè máa là kọjá, ẹ máa yọrí jáde gẹ́gẹ́ bí aṣẹ́gun ni.
Àwọn ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tí a ṣẹ̀ṣẹ̀ ṣe tán yìí.